Àrè ni mí nílẹ̀ yìí, kì í má parọ́. Mo ti rìn títí mi ò rálá fi jọ. Ibi ilẹ̀ bá sú mi sí ni mò ń sùn. Ṣé lè gbà mí láàyè kí n dúró síbi òbí òṣùpá 2 kí n tó máa lọ?
Àrè ni àbí kí ni mo gbọ́ná tójú rẹ̀ bá fọ́ ṣe tí rẹ̀ jìnnì. Ọba ní a má gbàlejò, ìwọ̀ ń yọjú, ó tún ń dájọ́ wá ń dọ̀ṣù sí. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá ẹ̀ lé lọ. Àìfinipe ní àbá ìfihàn pèèyàn tó máa rẹ̀ òkú sọ́ọ̀bà ń tẹ̀wọ̀n lu. Àgbéga ìyẹ̀wò rẹ̀ ń rojú, kì í ṣẹ̀rù ewúrẹ́, kì í ṣẹ̀rù ọmọdé o, tó bá wá délẹ̀ tán, ta ló máa rán?
Ẹ̀yin aya mi, ẹ ṣe sùúrù, ohun ìrẹ̀lẹ̀ ló yẹ ká fi sọ. Arákùnrin yìí kò mọ nǹkan kan, a ò mọ ohun tó rí tó fi débi o. Ẹ jẹ́ kí n bá a sọ bóyá lè gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi o. Kì í ṣe pé mi ò gbọ́ ohun tó ń wí, kì í ṣe pé mi ò gbọ́ ohun tó ń sọ. Orí ló bá mi ṣe tí mo fi débi o. Ẹ gbà mí láàyè, ẹ sì dákun.
Ìgúnnugún ò torí oore parí, àkàlà ò torí àánú yọ gẹ́gẹ́. Ohun tí fáwọn ṣàlàwà ń tẹ̀lé bójú sùn pàdé àbá ti gbà ó, àmọ́ ọ̀rọ̀ Ifá ò kò ṣe yínú.